Unfaithful, disloyal, cheat. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń wò. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń gbéra o. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń wò. Ìyẹ́ ni mo fi ń ríran o. Things fall apart when the center cannot hold. A house divided against itself will surely fall. Ọkọ àti ìyàwó tí kò lóòótọ́ síra wọn. Ọ̀rẹ́ dání ó da ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ tí di méjì ó. Tit for tat, níbo ló máa gbẹ̀yìn sí o? For how long are we gonna cheat on each other? What's good for the goose may not always be good for the gander. Nǹkan tí Táyé ṣe tó mú jẹ, tí Kẹ́hìndé bá ṣe ó lè má rí bẹ́ẹ̀. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń wò. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń gbéra o. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń wò. Ìyẹ́ ni mo fi ń ríran o. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń wò. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń gbéra o. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń wò. My feather. Ìyẹ́ ni mo fi ń ríran o. Two cannot walk together unless they agree. Àwọn ọ̀rọ̀ àjọsọ ńkọ́, ìmùlẹ̀ ńkọ́. Everything that we promised each other, that we promised each ọkọ mi, ìyàwó mi. Remember those days when you used to be the only one before anything else, my babe. I call you every day. Ó máa ń pè mí nígbà gbogbo. But everything is gone. Everything is nowhere to be found. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń wò. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń gbéra o. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń wò. Ìyẹ́ ni mo fi ń ríran o. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń wò.
Gbogbo wàhálà tí mo ṣe, gbogbo àdúrà tí mo gbà. Kò jẹ́ wípé adé orí mi gangan, ẹni bí ọkọ mi rẹ ẹni tí mo fẹ́ gangan nínú ọkọ mi tí mo máa fi ṣọkọ. Gbogbo làlá mi yóò padà já sásán. Ó ṣe yọ pàlàpàlà lọmọkùnrin yìí. Ah! Olùṣọ́. Ẹ̀tọ́ ló fi ń bá mi lò, kò ní ẹ díẹ̀, kò díẹ̀, kò díẹ̀, mi ti sẹ́fúrú kan báyìí kò díẹ̀. Ó ṣòótọ́, ó sọ fún mi pé o kò sọ fún mi wípé Arámidé o, pé ex ẹ̀ lásán ni o, wípé kò sí nǹkan kan míì ju pé you guys dated and she's now your ex. That was all you told me. Ó sọ fún mi pé o lọ sílé wọn, o lọ dọ̀bálẹ̀. Ó sọ fún mi pé o ti bímọ fún.
Ẹ kúlẹ̀ mà. Màá wó jíṣẹ́ fún mi.
Tó bá ti di 6, kó close. Hello, girlfriend. How are you? Voice mi. No, kò sí nǹkan kan tó ṣe voice mi. Mọ́tò mi ló mo ní flat tire ni mo dẹ̀ ti ṣetán pẹ̀lú ẹ̀. Ọmọ nǹkan, can you do me a favour? Ṣo lè bá mi lóṣogbo lọ́la before 4 p.m.? Mo máa really appreciate ẹ̀ tó bá wá.
Thank you so much. All right. Bye.
Báwo ni Folúṣọ́ ṣe máa fi adúrú nǹkan tó tó báyẹn pamọ́ fún ẹ? Ṣebí wọ́n nífẹ̀ẹ́ ò ní kọ̀rọ̀ ni. Dúró ná, báwo ló ṣe fi ẹnu sọ fún ẹ pé obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti bímọ fún òun kóun tó fẹ́ ẹ? Ṣé ìwọ náà tiẹ̀ ṣèwádìí kankan gbà tẹ́ ń fẹ́ra yín ni?
Ọ̀rẹ́ mi, àdúrà tó yẹ ká máa gbà ni pé kọ́lọ́run Elédùmarè kó má jẹ́ ká bá ọkùnrin olórí burúkú má ṣàǹfààní aláyé bàjẹ́ aláìníbẹ̀rù Ọlọ́run, kọ́lọ́run má jẹ́ ká bá wọn tó pọ̀. Ṣọ́mọkùnrin tó wá pẹ̀lú gbogbo love all over him, tó fìfẹ́ hàn sí mi, tèmi gan náà jìnjìnrìn, mo ti fall in love. Ọ̀rẹ́ mi, mo ti fall in love. So kò tiẹ̀ fún mi ní any reason mo I knew he was so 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 much ready to marry me. Mo mọ̀ pé ó fẹ́ fẹ́ mi sílé ni. So gbogbo nǹkan tó sọ fún mi pátápátá lèmi náà gbàgbọ́.
Love yẹn gangan ló máa fi ń tán yàn. Ìwọ gan ò tiẹ̀ ṣèwádìí kankan.
Mo ṣèwádìí, ó kàn ṣe pé mi ò kàn tọpin. Ọ̀rẹ́ mi, long and short of the whole thing is ìfẹ́ ti ṣáà ti fọ́ mi lójú ṣá. In every relationship, act of God, sincerity is the pillar tó lè mú kí relationship dúró strong gan. Tá a bá lè wà sincere síra wa, tá a wà open síra wa, kò sí nǹkan kan tó lè jẹ́ kí relationship yẹn yẹ. I mean, kó má sí any secret níbi kankan. I mean, if you have anything you know you are hiding, like a secret, àbí tèmi náà bá ní, maybe in the past or presently, mo feel pé ká sọ fúnra wa so that in case tá bá tẹ̀ padà gbọ́ níta, kò ní jọjọ àwọn méjèèjì ló jọmọ pé after all, mo ti sọ fún ẹ, òun náà dẹ̀ ti sọ fún mi.
Well, ọ̀rọ̀ yé mi. And you see, tá a bá rò dáadáa, ó tọ̀rọ̀ rẹ̀. So, and let's start from your end. Ìwọ sọ fún mi, kí làwọn nǹkan tí o fẹ́ kí n mọ̀ nípa rẹ̀ tí mi ò tí mọ̀ yẹ.
Actually, kò really sí. I had three relationships in the past, and Ọlọ́run kò kọ ìkankan lára wọn mọ́ mi. And there is nothing tí mo lè sọ pé ó tó wà that terrible. Well, okay, maybe it's terrible though, but not that bad. More. Okay, I'll say it. Mo had to abortion. Okay, mo ti ṣẹ́yún. I'm not proud to say it, but I just have to say it to you because I don't want to hide anything from you. Mo ti ṣẹ́yún bí ẹ̀ẹ̀mejì.
And mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run. Mo ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé ó ti dáríjì mi. Ìwọ kan ló kù tí mo máa bẹ̀ pé kó jọ̀ọ́, kó dáríjì mi. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, mo máa bí titi ẹ fún ẹ.
I mean, it's okay. You see, mo really appreciate courage ẹ because kò wọ́pọ̀ nínú àwọn obìnrin tó wà ń tàn sìn tí wọ́n ní guts láti sọ irú nǹkan bẹ́ẹ̀ nípa past ẹ̀. And bẹ́ẹ̀ ká sọ pé torí nǹkan tó ṣe ló máa jẹ́ kí èmi náà sọ àwọn nǹkan kan pa mi fún ẹ. Èmi náà ti ní àwọn relationships kan rí nígbà kan tí kò work eventually due to nǹkan kan àbí nǹkan kan ṣá. Then ìgbà tí mo wà ní secondary school, girl kan lóyún fún mi. And that was like 10 years ago. Tó túmọ̀ sí pé I have a 10 years old boy. Yeah.
Congrats.
Oh, thank you. Iṣẹ́ Olúwa lórúkọ ẹ̀.
Beautiful name.
Yeah. Though, èmi àti ìyá ẹ̀ ò fẹ́ra wa. Nígbà yẹn àwọn family wa rò pé àwa méjèèjì ti young jù.
Of course, secondary school.
Yeah, that was necessary. You know, pé àkànbára ṣeré, àkànṣe mistake ni. Èmi ò kí ń fẹ́ rí ọmọ mi bí mistake. Mi ti ever rí bí mistake. Àwọn eré pé ah mistake bá ọmọ mi ò kí ń ṣe mistake. Time tí Ọlọ́run fẹ́ kó wáyé ló wáyé ń tiẹ̀.
Yes, ọmọ ò kí ń ṣe mistake ẹ̀yìn.
So, ìyá ẹ̀ náà ti marry nsìn though, and
Oh, okay. Ó ti marry ẹlòmíì.
yeah.
Oh, that's good.
So here I am, single, and
And searching.
oh yeah, and I have you. Hmm. That's all.
Single and searching.
So.
Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń wò. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń gbéra òó. Gbéra o. Ìyẹ́ tí mo fi ń fò ni mo fi ń wò.
Ó mà ṣe o. Ó ò tọpinpin rárá o.
Kí ni mo fẹ́ máa tọpinpin fún? Ẹni tó fìfẹ́ hàn sí mi tó yẹn, mi ò ní any reason láti doubt ẹ̀. Gbogbo nǹkan tó sọ fún mi pátápátá ni mo gbàgbọ́. And ká dẹ̀ ní ó dẹ̀ tẹ̀síwá jẹ́wọ́ fún mi láti ilẹ̀ pẹ̀lú irúfẹ́ tí mo ní sí ń gbà yẹn, ó possible kí n accept ẹ bẹ́ẹ̀. Tí mo bá dẹ̀ accept ẹ bẹ́ẹ̀, màá mọ̀ pé okay o, mo máa dẹ̀ ti gbáradì dé anything tó bá dẹ̀ come out of it. Èmi ṣáà ni mo choose láti fẹ́yàn tó níyàwó mẹ́ta pẹ̀lú ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. But nígbà tí kò sọ fún mi, báwo ni mo ṣe fẹ́ máa jagun tí mi ò lóògùn ẹ̀ lọ́wọ́? Bọ̀bọ́ yìí kàn sọ mí di dìndìnrín, ó sọ mí dọ̀dẹ̀, ó sọ mí dòpònú. Nísìnyí báyìí, honestly speaking, èmi ò feel pé mo lè dúró because kí ni mo mọ̀ tó jẹ́ èrò ọkàn àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta tó bímọ fún? Ọ̀rẹ́ mi, èmi ti ṣetán láti bẹ́sẹ̀ mi méjèèjì sọ̀rọ̀ kíákíá.
Pariola, jẹ́ ká rò dáadáa o. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. Ìwọ fúnra rẹ ló sọ nínú ọ̀rọ̀ pé Folúṣọ́ nífẹ̀ẹ́ gan ni. Tó dẹ̀ ráwọn ọkùnrin yìí tó bá ti nífẹ̀ẹ́ obìnrin, wọ́n máa ń ṣe àṣìṣe púpọ̀. Torí wọn ò ní lè fi gbogbo ẹnu sòótọ́ ọ̀rọ̀ fóbìnrin yẹn. Torí kó má bàa fi wọ́n lẹ̀. Wọn ò dẹ̀ mọ̀ ní o. Ọ̀rẹ́ ò fẹ́ rọ́. Olólùfẹ́ ò fẹ́ tán jẹ.
Ọ̀rẹ́ mi, ìfẹ́ tó bá ti ní ẹ̀tàn àti ìtànjẹ nínú, irú ìfẹ́ bẹ́ẹ̀ ó lè fa ikú òjijì tàbí kó fa nǹkan burúkú kan téèyàn ò tiẹ̀ lè rò tẹ́lẹ̀. Ọ̀rẹ́ mi, èmi ò ṣe mọ́. Mo gbọ́.
Èwo ló tún ṣe? O tún fẹ́ gbé TV ni?
Kí ni mi ò ní gbé? Gbogbo nǹkan tó wà nílé pátápátá ni mo máa gbé títí kan pin gbogbo ẹ̀. Má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀ mọ́. Ọba yẹn stupid gan na, ó understand ni. This guy is very stupid. Ṣé wèrè ló pè mí ni? Wá dúró rọ́ tó pa fún mi mẹ́rin.
Girlfriend, you needed to see what I went through lọ́jọ́ tí mo lọ ṣe findings pa bọ̀bọ̀ yìí. O ní láti rí girl yẹn tó bá ronú dọ̀tí tó ń pè ní bóyá ex ẹ o, bóyá ìyàwó ẹ o, whatever tó bá pè. Ìyẹn náà dé ló ń sọ̀rọ̀ kìíní kan, ìgbà kan, àwo kan, ló bá dẹ̀ fi picture hàn mí. Ló bá dẹ̀ ṣe ẹyin ọkọ òun o, kìíní kan o, ìgbà kan, àwo kan o, ló bá dẹ̀ fi engagement táwọn jọ ṣe.
Irọ́ ni.
Kékeré ló ti gbọ́ yẹn. Lẹ́yìn yẹn ló gbé picture ọmọ bọ́ta.
Eh?
Tó bá rí ọmọ yìí, tó bá rí ọmọ yìí bó ṣe jọ Folúṣọ́ tó carbon copy ẹ̀, àfìgbà tó ṣe ha tọmọ yẹn dẹ̀ bọ́ta.
Ọkùnrin ò lọ́rùn.
Ó wà ní ẹ̀kọ́ lọ́rùn. Ọ̀rẹ́ mi, bá mi park mo ti. Ọ̀rẹ́, bẹ̀rẹ̀ mọ́lẹ̀, má jẹ́ táìmù ń lọ.
Things fall apart when the center cannot hold. A house divided against itself will surely fall. Ọkọ àti ìyàwó tí kò lóòótọ́ síra wọn.
Arámidé lórúkọ mi. Oh.
Ẹ̀yin nìyàwó Folúṣọ́?
Yeah, Pariola. Jọ, ẹ má bínú, ẹ jọ̀ọ́, kí lẹ mọ̀ nípa Folúṣọ́?
Folúṣọ́ ń ṣèyàn gidi. Ẹran lásán.